Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, à ń kọjá lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, òun la pè ní abala bó ṣe nù. Àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ eléyìí tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àlejò wa, wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, wọ́n jẹ́ olùkọ́, bẹ́ẹ̀ ni wọ́n sì ní ìmọ̀ òye nípa ìlànà èyí tí a fi ń darí àwọn ọ̀dọ́ ní ìhà gbogbo, pàápàá pẹ̀lú ọjọ́ ọ̀la wọn. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Ayọ̀ Milords. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ kú ilé o, mo kí yín.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ ǹlẹ́.
Wà á dùn láti rí yín, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti ẹ̀ hàn kedere.
Ọlọ́run ò jẹ́ kó rí bí ọ̀tá ṣe fẹ́ kó rí fún wa.
Ah, Olúwa ṣeun. Ṣe ẹ̀rín tó ti ẹ̀rín tó mú wọlé yẹn, ó ti mú mi mọ̀ pé dáadáa ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun tẹ́ wá àyè tẹ́ fi darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí.
Olúwa ló ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ o àti òbí wọn pẹ̀lú àwùjọ, pàápàá lórí ìbáwí. Bẹ́ẹ̀ ni, yóò yé yín, ìbáwí. Àwọn ọmọ nílò ìbáwí lóòótọ́, kì í ṣe torí pé ó wù wá láti bá wọn wí, ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la wọn ni. Kì í ṣe torí ọjọ́ ọ̀la wọn nìkan náà, nítorí ti àwùjọ. Kì í sì ṣe torí àwùjọ náà, torí àwa òbí pàápàá. Bẹ́ẹ̀ ni, òbí lèmi náà o, mo mọ̀, òbí ni mí. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wá nílé náà tẹ́ ẹ jẹ́ òbí, nítorí ti ẹ̀yin náà ni ìbáwí ṣe ṣe pàtàkì fún àwọn ọmọ. Òun la fi bá fẹ́ ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a pè ní ìlànà ìbániwí fún àwọn ọmọ àti pàápàá lórí ọjọ́ ọ̀la wọn. Ìbániwí àwọn ọmọ àti ipa rẹ̀ lórí ìgbé ayé wọn lọ́jọ́ ọ̀la. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe, olótù.
Lákọ̀ọ́kọ́ ná, ọ̀rọ̀ ayé ijọ́un kan tó wà nínú ìwé mímọ́, òun ló sọ pé láyà ọmọdé ní wèrè dì sí, ó ní ẹgba tẹ́ẹ́rẹ́.
Ẹgba ìtọ́ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ó lè jáde.
Láyé òde òní, ṣé kò fẹ́ẹ̀ dàbí ẹ pé àwọn òbí, àwọn alágbàtọ́, àwọn olùkọ́ àtàwọn iléèwé, ṣé kò fẹ́ẹ̀ dàbí ẹni pé ìlànà yìí wọ́n ti fẹ́ yẹ̀bá kúrò lórí rẹ̀? Báwo lẹ ṣe rí sí?
Ẹ parọ́, ó ti fẹ́ dà bẹ́ẹ̀. Ìdí tó dẹ̀ ṣe fẹ́ dà bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó fẹ́ jẹ̀bi ìjọba. Tá a bá wò ó bójú ṣe ń là sí, àṣà òyìnbó òun làṣà wa. Àṣà máfẹ̀gbà bọ́mọ wí kì í ṣe àṣà tiwa. So àṣà òyìnbó là ń a máa ń pe kíní kan nípa tí imbibe culture òyìnbó. Òyìnbó ni ó jẹ́ pé wọn yìí ń nọmọ. Nílẹ̀ káàárọ̀ òjíire, a máa ń nọmọ. As a matter of fact, tí bàbá àbí ìyá, ọwọ́ ìyá tètè máa ń ya sọmọ sẹ́mọ kó tó ṣe báyìí, ìyá fà ó ti bá ọmọ wí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò ó. Bákan méjì ni o. Àwọn tó ní wọ́n fẹ́ máa tó dàgbọ́ fẹ́ máa yà kúrò ní ìlànà yẹn, torí ọ̀làjú làwọn ṣe ń ṣe. Ṣùgbọ́n bó ṣe ní nǹkan tá à ń pè ní advantages ló ní disadvantages. Ibi tó dáa sí, bẹ́ẹ̀ náà ni eléyìí tí ò dáa rẹ̀ ó sodo síbẹ̀. Tẹ́ bá ní àtú àwò, ẹ̀jẹ̀ àtú káwò.
Ṣáwó ṣáwó, àlejò wa.
Irú iléèwé ọmọ mi, wọn iná ọmọ ń bẹ̀, ẹ jẹ́ n forúkọ bo iléèwé yẹn láṣìírí. Àwa di wípé ọjọ́ open day, wọ́n ní ká wá sí iléèwé. Ibi tèmi àti olùkọ́ wọn tá ti ọjọ́ ń wo ìwé, ariwo àwọn ọmọ òjò agbádùn. Inú class tàwa yẹn náà ti ń sá lọ, tó ti ń sá bọ̀, kẹ́ ẹ tó mọ̀, a ò gbogbo environment yẹn, a ò gbádùn ẹ̀ rárá, torí wọn kì í nà ọmọ nílé ìwé yẹn. Mo wá wò, torí olùkọ́ náà lèmi. Èmi máa ń nà ọmọ, èmi máa ń nà ọmọ tèmi tó bá nílò ìbáwí. Mo dẹ̀ máa ń nà ọmọ ọlọ́mọ.
Tó bá nílò ìbáwí, lára àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ti pass through mi rí, tó bá ń wo ètò yìí, wọ́n á máa sọ pé ẹ́ ah, ẹni tẹ́ ẹni tẹ́ rí yẹn, ó mọ̀yán nà.
Ọ̀gá
Especially tí tíṣà bá jẹ́ bíi technical teacher, tó jẹ́ bíi fine artist, tó jẹ́ tó ń kọ́ bíi technical drawing, tó ń kọ́ àwọn nǹkan tó jẹ́ pé bíi pé ká ṣe Ká ṣe nǹkan lọ́ṣọ̀ọ́, ká irú wọn máa ń mọ ọmọ náà dáadáa.
Educational technology.
Mi ò tí ì lọ sí aspect professional way of beating, torí there is careless beating, there is professional way. Yẹn ìnàmọ nílọ̀kulọ̀, careless way, professional way. Ẹ tá a bá máa nọmọ, ìwọ̀ntúnwọ̀nsì ló gbọ́dọ̀ jẹ́.
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì ló gbọ́dọ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ti wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá a bá ní kó gbé ẹsẹ̀ kan, yóò gbé máìlì 10, ó wá di wípé, ah, nílé ìwé wa yìí o, ẹ dákun, ẹ má nà mọ́ mọ́, ẹ má kó bá wa, torí gbà tó bá na ọmọ, tírú ọmọ bẹ́ẹ̀ tí ó bá di ẹjọ́, á wá di wípé a ṣẹ̀ sófin ìjọba.
Mọ́.
Tẹ́ bá wo ní àwọn ilé ìwé wa tó jẹ́ bí àwọn secondary schools, ọ̀gá ilé ìwé nìkan la fún láṣẹ láti nà ọmọ.
Ọ̀gá iléèwé nìkan.
Bẹ́ẹ̀ ni.
Níta lè pè ní olùkọ́ àgbà.
Tó jẹ́ olùkọ́ àgbà, tó jẹ́ principal. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tíṣà ló ń nà ọmọ. Ṣùgbọ́n ìgbà tí ẹjọ́ bá wá ti díẹ̀ jáde ní ọ̀pọ̀lọpọ̀ tíṣà yẹ̀ṣẹ̀ máa ń sọ wá bí a tẹ̀sẹ̀ máa ń padà sí ohun tí òfin sọ, táwa di pé ó jájó ni lọ́wọ́.
Sọ.
Ìdí nìyẹn, a gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ìwọ tíṣà tó bá fẹ́ na ọmọ, ìwọ̀ntúnwọ̀nsì ni. Àwọn tó sì ní kán má nà ọmọ mọ́, wọ́n mọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n ó ní advantages, ó dẹ̀ ní disadvantages, tó yẹ pé tí n bá ń tu ní kọ̀ọ̀kan, àá rí advantages ẹ̀, àá dẹ̀ rí disadvantages ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìbáwí, nǹkan méjì mo rò bóyá ìbáwí dá lórí. Ó dá lórí pé a fẹ́ pe àkíyèsí ọmọ sí ohun tó ṣe tí ò tọ́, àti wípé a fẹ́ sọ fún un pé nǹkan báyìí ló dáa fún ẹ láti ṣe. Àlejò wa, tá a bá ń sọ̀rọ̀ nípa ìbọ́mọwí gan, ká wá gbé èròǹgbà tá a ní, èrò ọkàn wa, ìdí pàtàkì tó wà nínú ọkàn wa tá a fẹ́ fi bọ́mọ wí, bóyá a fẹ́ bá wí ní ti ẹgba, ní ti nínà ni o, tàbí ọ̀rọ̀ ẹnu, tàbí ohunkóhun yòówù tá a fẹ́ ṣe sí ọmọ ọ̀hún, èròǹgbà tá a fẹ́ fi ṣe yẹn àti àbájáde ẹ̀, tá a bá ní ká gbé méjèèjì ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, bó o lẹ ti máa ṣe lálàyé tí ó máa fi gún re fún àwọn ará ilé?
A sì padà sí pé ó ní advantages, ó ní disadvantages. Disadvantages pé ká nà ọmọ, nígbà tán ṣe àwọn ìwádìí kan lára nǹkan tá à ń sọ yìí ní World Health Organization, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ó máa ń affect mental health ọmọ. Ìdí tí òyìnbó yìí ṣe ń na ọmọ nìyẹn.
Ṣe ń na ọmọ.
Wọ́n gbà wípé number one, ó máa affect mental health ọmọ.
Wọ́n máa ń ṣe àkùdé sí ọpọlọ ẹ̀.
Ọpọlọ.
Bẹ́ẹ̀ ni, pé yóò jẹ́ kán máa ní nǹkan tó ń pè ní anxiety,
Àyà wọn á máa já pàpà.
depression. Ẹlòmíì, ọmọ míì, ṣe rí bí òbí wa ṣe kọ́ wa gbà tá a kéré, níbi tágbàlagbà bá wà, tó bá ti ń sọ̀rọ̀, o ò gbọ́dọ̀ dá sí. So tá a bá ń gbọ́ tó sọ̀rọ̀, wàá ra ṣe kí ni, wàá dákẹ́.
Wàá dákẹ́, èèyàn dẹ̀ ní wojú wọn.
Sáìn rí pé o ní respect nìyẹn. Ṣùgbọ́n ńgbà tí à ń dàgbà, tá a dé ọ̀dọ̀ òyìnbó, tóyìnbó bá ń sọ̀rọ̀, bóyá tó àgbàlagbà bá tiẹ̀ ń báyàn sọ̀rọ̀, tó ń báyàn wí tẹ́lẹ̀, o ò gbọ́dọ̀ wojú, ò gbọ́dọ̀ máa wọlẹ̀ ní gẹ́gẹ́ bọ́n ṣe fi kọ́ wa. Ṣùgbọ́n ńgbà tá tóyìnbó bá ń bá ẹ sọ̀rọ̀, bóyá ń bá ẹ wí àbí ó ń sọ kankan, ó wá ń wọlẹ̀, á wò pé, ah, ó ti jẹ̀bi lóòótọ́.
Ṣe rí ibi tá àṣà méjì ti ń takora wọn.
Á wò, ah, ó ti jẹ̀bi lóòótọ́, pé ẹni bó ṣe ń bá sì ni wọ́n á lò lẹ́bọ̀ lẹ́rù ló ṣe ń Ló ṣe ń wọlẹ̀ tó ìwọ́dẹ̀ ń respect ẹni gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kọ́ wa, gẹ́gẹ́ bí àṣà tiwa.
Ló ṣe ń kárí sọ.
Ibi ara pé àwọn ibì kan ọmọ á fà sẹ́yìn nígbà tó jẹ́ pé wọ́n ti máa ń kó lẹ́gba. Mo sọ kinní kan, Fáwọn èèyàn ní ìgbà díẹ̀ sẹ́yìn, mo ní ara nǹkan tí ò jẹ́ kí n mọ ìmọ̀ ìṣirò nígbà tí mo wà ní secondary school, tíṣà wa ní SS1 tó bá ti dé maths, ẹgba ojoojúmọ́ yìí ni yóò máa lánu báyìí.
Tí ó sì mọ kó boyín.
Ẹgba ojoojúmọ́ ni. Ah, ó di ọjọ́ kan, mo ní ẹgba ètò gẹ́, mi ò lè dúró jẹ́ mọ́ lẹ́nìí. Èmi àtọ̀rẹ́ mi, ojú window tó bá ti yọ́ lọ́ọ̀kan, àti fò jáde, àti sá lọ. Ìgbà tá a tó repeat lọ́pọlọ wa tó pé ah, ọ̀gá ẹ̀ ti bá tiwa jẹ́ o. Ẹgba ojoojúmọ́ ni, anxiety ti wà, kò wá jẹ́ kí n mọ maths. N bá ti rí ìbá n bá dúró sínú class tó bá ń kọ́ wa, mi ò nǹkan tó kọ́ yẹn ò lè wọ orí mọ́, torí ẹgba tí ó kó wa sí class báyìí ló ṣe máa ń gùn gbọrọgbọrọ. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn ní èkejì. Wọ́n máa ń pè nǹkan kan ní aggression. Tá a bá ti ń na ọmọ ńgbà gbogbo, ó máa ń jẹ́ kí ara ọmọ kan.
Ìpayà.
Ara ẹ̀ á kan sáwọn èèyàn, ó tọ́ ni.
Òun àtàwọn èèyàn gan tó máa ń jọjọ́ ń ṣe papọ̀, kó tó bá ọ̀rẹ́ ìwé, ó ti fún ní ìgbárùn àbí ìkó lórí. Aggression ni ó wà lára àwa aláwọ̀ dúdú, torí wọ́n ṣe train wa dàgbà pẹ̀lú ẹgba ni. So aggression yẹn, ẹ dẹ̀ rí i pé ó wà lára àwọn Eastern world náà, torí wọ́n máa ń nọmọ náà ní Eastern world. Arab máa ń nọmọ dáadáa. Wọ́n máa ń pè kankan ní damage relationship. Tí ọmọ bá ti di pé ó bẹ̀rẹ̀ sí ń jẹgba, relationship ẹ̀ bóyá lọ́dọ̀ bàbá àbí ìyá tó ń nà nígbà gbogbo yẹn, ó ṣeé ṣe kó bàjẹ́. Relationship ọmọ tó yẹ pé tíṣà máa ń nà ṣáá, ó ṣeé ṣe kó bàjẹ́, kó má dẹ̀ ṣe pé intention tó fi nà ní pé kí relationship bàjẹ́, ṣùgbọ́n kó di pé tọmọ bá tirẹ̀ ní á máa bẹ̀rù.
Bàjẹ́.
Kò ní lè sọ̀rọ̀ mọ́.
Tó bá fẹ́ pé á pé bí.
Nǹkan tí tíṣà yẹn ń kọ́ kò lè wọ orí ẹ̀ mọ́, torí ó ti relationship yẹn ṣáà ti cut. Tó bá fẹ́ sọ̀rọ̀, a rò pé "Àmọ́ nǹkan tá àmọ́lé àjẹgbá pé olùkọ́ yìí yóò sọ pé yóò tún náà ń ìyẹn bẹ́ẹ̀.
A tún máa sọ sí.
Nǹkan kan tó wà tá a máa ń pè ní risk of escalation. Risk of escalation yìí, ó sábà máa ń jẹ́ pé èròǹgbà ẹni tó ń nàyàn dáa, ṣùgbọ́n nígbà tó ń nà nínà yẹn, bóyá bó ṣe ń nà ọmọ yẹn, mo fẹ́ kó gbọ́ràn, lọmọ náà ní bó ṣe kùn yẹn, inú wa bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìbínú tó bí, inú tó bí wọn ní wákàtí yẹn ni wọ́n máa fi nà ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló dẹ̀ máa ń result sí injury. Ẹni yẹn ò fẹ́ ṣe ọmọ léṣe, ọmọ tí ẹ ní o, kó tó máa sọ pé ọmọ ọlọ́mọ.
Ọlọ́mọ.
Ẹ rí i pé tí ẹni yẹn ò bá ṣọ́ra o, irú ọmọ bẹ́ẹ̀ àgbégbò àbí kéegun kán láwọn ìgbà kan.
Lórí pé wọ́n ń bá
Lórí pé wọ́n ń bá wí, tó yẹ pé ẹni gan tó ń bá wí á wá wò pé à, òun dáràn, kì í ṣe nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀, ṣùgbọ́n escalation. Ọmọ tó múnú bíyàn gẹ́gẹ́ bí olùkọ́, mo ti kọ́ ọmọ ní secondary school fọ́pọ̀lọpọ̀ ọdún. Presently, mo ń kọ́ ọmọ ní higher institution. Ọmọ higher institution àwọn kì í nà.
Tó.
Níbo lẹ- Bó o lẹ tiẹ̀ ṣe fẹ́ gbẹ́gba yẹn?
Àìná ọmọ higher institution. Ṣùgbọ́n ó ní bá a ṣe ń nọrú wọn. Ọmọ tó bá ti yájú sí akẹ́kọ̀ọ́ ẹ̀, ó fẹ́ wá tún course yẹn ṣe ni àbí?
Ẹ̀gbà tó tó yẹn ò tún sí mọ́.
Ẹ rí i pé ibi táwọn kì í ti ń na ọmọ gan, respect gan máa ń wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe gbogbo nǹkan ní ẹgba. Nǹkan tá a ti ń sọ látẹ̀kan òun ni pé ìwọ̀ntúnwọ̀nsì lọ̀rọ̀ ẹgba nínà. Tá bá wá wò ó lọ́nà míì, àwọn kan wá wò pé ó yẹ ká máa lo ẹgba gẹ́gẹ́ bí àṣà Yorùbá, pọmọ tá a bá ti nà á bàjẹ́. Ó ti ń kó bá àwọn òyìnbó o. Tọmọ bá máa bá òbí ẹ̀ sọ̀rọ̀ ní ìlú òyìnbó, a ní, "Mommy, are you stupid?"
Ẹ ń béèrè ni.
Ṣé ìyá òun sínwín ni?
Ó ń bí náà ni.
"Mommy, don't be stupid."
Ẹ ó ń ṣàlàyé fún náà ni.
Ṣẹ́fọn ń jọpọlọ ìyá òun.
Ṣé ìyẹn lè ṣẹlẹ̀ ní Áfíríkà ṣá, àbí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Ẹnu ọmọ yẹn á wọ́.
Kọ́mọ sọ fún ìyá ẹ̀ pé, "Mommy, don't be stupid."
Ẹnu ọmọ yẹn ó máa wọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹ kò tiẹ̀ sí bó ṣe lè sọ lédè Yorùbá. Ní tẹ́ ẹ sọ yẹn lédè òyìnbó kò ní Yorùbá nù. Ìbéèrè yẹn kò sí Yorùbá rẹ̀.
Pé mummy, sórí yín ń dàrú ni.
Kò sí Yorùbá rẹ̀ sẹ́ẹ̀.
Ìyá yẹn á fi yé pé ọmọ Áfíríkà lèmi.
Kò sí Yorùbá rẹ̀.
Màá dẹ̀ fi yé ẹ pé orí mi tó ń dàrú yẹn, wàá wá ṣàlàyé fún mi. Ọ̀rẹ́ mi kan, ó wà ní UK lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yìn iná igi tí ìyá ẹ̀ jù tó wọ̀ lẹ́sẹ̀, ó sì ń fi àpá ẹ̀ hàn wá.
Ẹ̀yìn iná.
Ẹ̀yìn iná, torí nǹkan tí ọwọ́ ìyá kọ́kọ́ bá nìyẹn. Àwọn ìyá ṣẹ̀ mọ̀ ọwọ́ wọn, nǹkan tó bá ti kọ́kọ́ bá ní. Bó ṣọ̀bẹ ni, tọ́bẹ̀ yẹn bá lọ wọ̀ ní tí ò dá nǹkan. So a gbọ́dọ̀, kì í ṣe bínú bá ṣe bí wa. Wọ́n ní kì í ṣe béjò bá ṣe gùn tó la ṣe gbọ́dọ̀ dáná ẹ̀. Téèyàn bá dáná ejò bó ṣe gùn tó, yóò dáná sunlé.
Ẹ ṣeun àlejò wa. Kó tó di pa mẹ́nu kúrò ńbẹ̀ yẹn, èròǹgbà nígbà tẹ́yin bá ń bọ́mọ wí, fún àpẹẹrẹ, irú èrò wo lẹ máa ń ní lọ́kàn? Bó o lẹ ṣe máa ń lo èrò ọkàn yín yẹn láti fi mójútó bẹ ṣe ń bọ́mọ yẹn wí, láti fi rí wípé kò pọ̀ jù, kò dẹ̀ ṣaláì tó?
Èròǹgbà èròǹgbà àti jẹ́ kí ọmọ yẹn ṣe ohun tí ó tọ́ ní bíbá ọmọ wí.
Ẹ kàn bá mẹ́nu
Nígbà téèyàn bá sì ń bọ́mọ wí lọ́wọ́, o gbọ́dọ̀ máa tẹnu mọ́ nǹkan tó ń fẹ́ yẹn àti ibi tí ó ti ṣe é ní wrong way yẹn, o gbọ́dọ̀ máa tẹnu mọ́ létí. Ohun tí mo ní kó ṣe lélẹ̀, mi ò mọ̀dí tó ṣe ṣe kíní kan bó ṣe ń ná yẹn, o gbọ́dọ̀ máa sọ kó máa sink. Tó bá di ọ̀la, tọmọ bá fẹ́ ṣerú àbùkù ẹ́, wọ́n ti bá òun wí lánàá.
Torí méjèèjì ń lọ papọ̀ ni.
Ibẹ̀ yẹn ni advantage nínú ọmọ, a máa rí immediate result.
Lọ́pọ̀lọpọ̀ àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ti sọ pé kò sí lára àṣà wa gẹ́gẹ́ bí kóòtù ògìrì láti máa wo àwọn ọmọ níran láì ní ìbáwí, pàápàá èyí tó ní ṣe pẹ̀lú pé nígbà tí èèyàn bá rí ọmọ tó ń ṣe ohun tí ò tọ́, tó sì dàbí ẹni pé lẹ́yìn tí wọ́n bá ti sọ fún un, tí wọ́n ti kì í nílọ̀ ní àìmọye ìgbà tí kò fẹ́ yí padà, ìgbà náà ni àwọn ìbáwí ọ̀hún máa ń tó wáyé. A sì ń sọ nísìnyí pé gẹ́gẹ́ bí ìlànà tó ti wá fẹ́ ṣe bí ẹni fẹ́ gbòde kan, ó dàbí ẹni pé ìbáwí tó ní lílo ẹgba, àwọn èèyàn ti fẹ́ mú kúrò nínú ìlànà ọ̀hún. Ẹ jọ̀ọ́ àlejò wa, ìlànà wo ni ẹ rò pó tọ́ láti gùn lé tá a bá fẹ́ sọ nípa ìbọ́mọwí gan báyìí?
Tó ẹ ṣeun. Ṣé mọ nǹkan kan ni pé tó bá fi lé tèmi o, kò yẹ kéèyàn mú ẹgba nínà kúrò pátápátá, torí wọ́n ń bọ̀ ń bá àwọn làádẹ́ẹ̀dẹ́. Wọ́n dẹ̀ ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí ni mú ẹlẹ́dẹ̀ máa ń wọgbà.
Ló wọgbà.
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ti wo sàkún ọmọ, torí ọmọ yàtọ̀ sọmọ, àwọn ọmọ kan nílò ẹgba. Mo rántí lọ́jọ́ yẹn lọ́hùn, mo wà ní SS1. Ìyá mi wá fẹjọ́ mi sùn bàbá mi, torí bàbá mi ò sábà sí nílé ńgbà wọ́n ń ṣe course lọ́nà jíjìn. Lèmi dẹ̀ rèé, mo ti fẹ́ ya nǹkan mọ́ ìyá lọ́wọ́. Bá ṣe bá mi wí báyìí ni màmá bá ju abọ́ tó fi ń jẹun, oúnjẹ wà náà o.
Ó jù sí yín.
Bó ṣe jù sí mi báyìí, èmi dẹ̀ rèé, mo kàn dọ́ọ̀jì orí mi. Bí mo ṣe gbórí kúrò, abọ́ ba ẹ̀gbọ́n mi lórí, ìyẹn ẹ̀gbọ́n mi obìnrin.
Aláìṣẹ̀.
Ó wá dùn mọ́ mi, mi wá ní à jẹ́ kí bàbá ẹ̀ dé, màá fẹjọ́ ẹ̀ sùn. Mo bẹ̀ sí bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́.
Ó yẹ kẹ́ tẹni yín lẹ́ka bọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Wọ́n fẹjọ́ mi sùn lóòótọ́. Ìyá wa bu petrol sínú ẹ̀ dáadáa pé
Lónìí
ọmọ ẹ̀ka bójútó ọmọ ẹ̀ yóò mà ti ń yà kan. Bàbá bá mú mi, ó so mí lókun ọ̀nà. Nígbà tí ìyá ẹ̀ pọ̀ jù, tí mo rí pé ẹ̀mí mi fẹ́ bọ́, mo bá sá kúrò nílé. Odidi ọjọ́ 3 náà fi ń wá mi kiri. Bẹ́ẹ̀ ni, ìyà yìí pọ̀ torí gbogbo ara mi ló lé. Tó bá ṣe ayé òde òní ni wọ́n arrest bàbá mi. Ṣùgbọ́n ṣe rí nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, ó yí mi padà. Ìgbàkúgbà tí n bá fẹ́ ṣìwà wù, ọpọlọ mi á tún reset pé ìyà tó jẹ lọ́jọ́ sí, ṣó o ti gbàgbé? Ọpọlọ mi á tún reset, torí àwọn ọmọkọ́mọ kan wà lákòókò yẹn tó yẹ pé wọ́n fẹ́ kí n máa bá wọn rìn, wọ́n dẹ̀ ti ń pè mí mọ́ra. Ọpọlọ mi set padà.
Mi ò bá wọn rìn mọ́. Kì í ṣe gbogbo ọmọ la lè train láì fẹ́ gbà.
Láì fẹ́ gba bá wọn wí.
So alternative sí ẹgba, nígbà tó bá tá bá rò pé okay, eléyìí kò nílò ẹgba, a lè withdraw privilege tá a máa ń fún ọmọ yẹn tẹ́lẹ̀.
Ìyẹn àwọn àǹfààní tó ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, bóyá tẹ́ bá ti ń bọ̀, ẹ máa ń ra egg roll dání, ọmọ yẹn ti mọ̀ pé, "Ah, when my daddy comes back, màá rí egg roll jẹ."
Àbí kẹ́ ẹ fún lówó oúnjẹ lọ sílé ìwé.
Wàá jẹ́ mọ̀ pé ó gbàgbé o, ṣùgbọ́n torí nǹkan tó ṣe lọ́jọ́ báyìí báyìí ló ṣe withdraw privilege yẹn. Ah, ọmọ á lọ máa ronú pé
Ó ti bojú ó ti bójú bàbá ẹ̀ jẹ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣóyé wa? A lè withdraw privilege. A lè fún ní corporal punishment. Ọmọ míì, a lè sọ pé okay o, kúnlẹ̀ síbẹ̀ yẹn, káwọ́ ẹ̀ sókè. Tó bá yẹ pé ọmọ tí ìyẹn ò kì í ràn, ó yá, wa ọ̀kadà ń bẹ̀ yẹn. A ní wọn lóríṣiríṣi gẹ́gẹ́ bí olùkọ́.
Àbí kó máa ti igi, kó máa wó Kó máa wógi lóyún.
Wa ọ̀kadà ń bẹ̀ yẹn. Tàbí ó yá, máa kan ilẹ̀ yẹn níkòó.
Ah!
Bẹ́ẹ̀ ni. Tó bá ti di ọ̀la, ẹ rí pé ọmọ yẹn ò ní fẹ́ ṣerú ẹ̀ mọ́. Àwọn ọ̀nà kan wà, àríwá àwa tá a jọ́ olùkọ́, a lè gbádàlẹ̀ lọ́wọ́, yá, ibi tó kún bọ̀ yẹn, kọjá síbẹ̀ lọ́ máa gé. Yes, kò sì ní sí àpá ẹgba lára ẹ̀ àbí nǹkan tó yẹ pé wọ́n fi sọ pé, "Ah, ẹ ti ṣọmọ iléṣe o."
Ó joyè àtúnlùṣe ni.
Bẹ́ẹ̀ ni, yóò máa a máa ṣe ẹ fún ní community service kan láti ṣe. Bẹ́ẹ̀ bá ṣe, á ṣán oko, á gbálẹ̀, ẹ fún láwọn nǹkan kan tó pé oko bẹ̀yẹn ó yá, ó ti kún gbó láti bí ìdébẹ̀ yẹn, ẹ wọ́n fún, yóò sì ṣe. Ó jẹ́ bó ṣe jẹ́ tó yẹ pé àwọn ọ̀nà tá a fi lè yí kúrò ní ẹgba, kì í ṣe gbogbo ìgbà lẹ́gba, torí kì í ṣe gbogbo èèyàn ló mọ̀yán náà professionally. Tíyàwó mi bá nà ọmọ, àpá wà lára ẹ̀. Tèmi bá nà ọmọ, màá nà ju ìyàwó mi lọ, ẹ̀ sì ní rí àpá ẹyọ kan, torí ó níbi tá à ń nà lára ọmọ.
Ó sì níbi tá a gbọ́dọ̀ nà.
Tó yẹ pé ẹgba ò ní hàn rárá. Ṣe rí ìkébè àbí kí náà ti wá ń pè é?
Ìbàdí.
Ìbàdí bọ́m̀bọ̀m. Wàá set ẹgba yẹn sí. Tá a bá sì set ẹgba yẹn sí, ìdí rèé, ọ̀rá ló wà ńbẹ̀, ó tètè máa ń parẹ́. Ṣùgbọ́n a fi sẹ́yìn, a fi káàkiri, a ju ní ibà lórí, ó bà lójú. Àwọn nǹkan wọ̀nyẹn kò bójúmu tó. Kì í ṣe gbogbo èèyàn ló mọ bá a ṣe ń na ọmọ láì ṣe léṣe.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú àwọn ọ̀nà ìbá ọmọ wí àti ipa àwọn ìlànà yìí nínú ayé àwọn ọmọ. Ọ̀nà ìbọ́mọwí àti ipa rẹ̀ lórí ìgbésí ayé àwọn ọmọ. Ó ní àlejò wa wọ́n ti ń bá wa tanná sí látẹ̀ẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ọ̀nà ìbọ́mọwí àti ipa rẹ̀ lórí àwọn ọmọ. Ó ní àlejò wa bí wọ́n ti ń bá wa tanná wò látẹ̀ẹ̀kan. Ẹ kú atótónu látẹ̀ẹ̀kan, àlejò wa.
Yes, olóòtú, ẹ ṣeun.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Yes.
Àlejò wa, ẹ ká sọ̀rọ̀ nípa bí a ti máa ń sọ̀rọ̀, bí a ti máa ń lo ohùn ẹnu wa láti fi bá ọmọ wí. Ìwọ ni pé bóyá a fẹ́ lo ọ̀rọ̀ tó máa mú kí ọmọ ọ̀hún kó rí nǹkan tó ṣe pé kò dáa o, àbí pé ká lo ọ̀rọ̀, bóyá ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ èébú, àbí ẹ dẹ̀ mọ̀ pé tọ́mọ bá ti ṣe nǹkan tó dáa, ó láwọn ọ̀rọ̀ ìwúrí tá máa ń sọ sí wọn náà kórí wọn lè máa wú. Nígbà tán bá dẹ̀ tún ṣe nǹkan tí ò dáa náà, àwọn ọ̀rọ̀ èébú wọ̀nyẹn gan-an, ṣé ká sọ pé lára àwọn ọ̀nà ìbáwí náà ni àbí ọ̀nà ìbọ́mọwí náà ni, tàbí ó ní ibi téèyàn máa sọ́ dé náà tó yẹ kí?
Yes, you are correct. Tá a bá sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu, kì í ṣe bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kì í ṣe gbogbo ọmọ ló nílò ẹ̀gbà. Àwọn ọmọ kan wà tó yẹ pé tá a bá ti bá wí lẹ́nu, kì í fẹ́ kán bá òun wí, á yí padà. Á pa bí mummy dẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá, ó dùn mí. Bí daddy mi ṣe sọ̀rọ̀ sí mi lánàá, ó dùn mí. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ọmọ. Ọmọ mi bẹ́ẹ̀ ṣe sọ, kò tún irun kan lára ẹ̀. Ó kò dàgbà tẹ ẹ̀yìn àgbàdo sẹ́yìn ìgbà ni.
Ẹ wò pé eléyìí ó nílò ká mú dáadáa. Tọ́mọ bá ṣe nǹkan tó dáa, ó yẹ ká yìn. Ọ̀nà ìbáwí ni. Ọmọ á wò pé àwọn yìn mí. Tó bá ṣeé ṣe, ẹ ra ẹ̀bùn fún lórí nǹkan tó ṣe yẹn, ó káre.
Inú ẹ̀ á máa dùn gbà.
Á wò pé so daddy mi like nǹkan tí mo ṣe yìí, mummy mi like nǹkan tí mo ṣe yìí, a fẹ́ ṣe sí.
Á túbọ̀ Á tẹra mọ́.
Ó wà lára ọ̀nà tá a fi tá a fi ń bá ọmọ wí, tá a fi ń tó jẹ́ pé tá a bá múnú wọn dùn, àwọn gan ò ní fẹ́ ṣe nǹkan tá ò fẹ́.
Bá ọmọ wí.
Ọ̀rọ̀ ẹnu wa ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ ẹnu ó lè bayé èèyàn jẹ́, ó sì lè tú ayé èèyàn ṣe. Tá a bá sọ pé ìwọ yìí ó lè ṣe rere ń tiẹ̀, torí àwọn olùkọ́ kan wọ́n máa ń sọ sáwọn iléèwé pé à ìwọ kò lè dá fún ẹ, ẹ má mà já ṣe irú ẹ mọ́, torí ọmọ yẹn, ọ̀rọ̀ burúkú yẹn gan ó wúwo ju ẹgba lọ. Yóò máa pa díẹ̀díẹ̀ láti inú ni pé
Òun gan máa gba kámú.
Wọ́n ti sọ pé òun ò lè ṣe rere mọ́, wọ́n ti sọ pé kò lè dáa fóun mọ́.
Káì.
Ṣé ẹni tó sọ̀rọ̀ lọ́lọ́run ni? Ọ̀rọ̀ ẹnu wa ó ṣe pàtàkì. A lè fi tú ayé ọmọ ṣe, a lè fi ba ayé ọmọ jẹ́. A ò tiẹ̀ wá mọ irú áńgẹ́lì tó ń kọjá lákòókò yẹn gan. Ẹ̀rọ tá a bá ti sọ pé kíní kan olórí kíní kan, mi ò fẹ́ sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu ni. Nǹkan tẹ́ ẹ pé ọmọ yẹn náà, áńgẹ́lì yẹn lè fi àmì sí pé ó kúkú ti sọ pé orí ọmọ yẹn burú. A gbọ́dọ̀ ṣọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, Pàápàá jùlọ ńgbà tá a bá bínú, tá à ń bọmọ wí.
Lẹ́nu wa.
Ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu wa ó lè ṣe àkóbá tàbí kó tú ayé ọmọ ṣe. Ó jẹ́ nǹkan kan tá a gbọ́dọ̀ kíyèsí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Ní àwọn ọdún tó ti pẹ́ púpọ̀ púpọ̀ sẹ́yìn, tí a lè máa sọ̀rọ̀ bíi 40 ọdún, 50 ọdún, àwọn ìlànà ìbáwí kan wà tó dàbí ẹni pé àwọn òbí máa ń gùn lé ní ayé ìgbà náà, tó sì dàbí ẹni pé ó fẹ́ bọ́ sí òdì lára àwọn ọmọ láyé ìgbà náà. Eléyìí ní ṣe pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ń fẹ́wọ́, tí wọ́n ń jalè, tí wọ́n máa ń hùwà jíjí nǹkan káàkiri láwùjọ. Tí ọwọ́ bá tẹ irú àwọn ọmọ bẹ́ẹ̀ nínú ẹbí, àwọn òbí yóò dá irú ọmọ bẹ́ẹ̀ dùbúlẹ̀, wọ́n sì mú abẹ, wọ́n yà á ní bíléèdì, bóyá ní ẹ̀yìn ọwọ́ bí eléyìí ni àbí lójú ni o, àbí níbìkan lẹ́yìn lára rẹ̀ ni o, wọ́n tún wá fi ata rẹ́ fún un.
Àbí lójú. Wọ́n tún wá káta sí. Ata.
Irú àwọn ìlànà yẹn nígbà náà, mi ò lérò pé àwọn òbí wọ̀nyẹn rí gẹ́gẹ́ bí n tí ò bójúmu. Ṣé irú àwọn ìlànà yẹn ní bí ó ṣe wáyé nígbà yẹn, ṣé ó tún ayé àwọn ọmọ tí wọ́n ṣe é fún, ṣó tún wọn ṣe? Ìyẹn ìbéèrè kínní.
Tàbí ó bàjẹ́.
Àbí ó bàjẹ́. Ìbéèrè kejì ni wípé ǹjẹ́ ẹ lérò wípé àwọn òbí ní irú ìgboyà láti gùn lé irú ìlànà bẹ́ẹ̀ láyé òde òní?
Ẹ ṣé. Ṣé rí ká kọmọ nílà, ká kọ́ lábẹ torí ó jalè àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, kì í ṣe àṣà tó bójúmu lọ́wọ́lọ́wọ́ o, torí òfin.
Láyé ijọ́un ńkọ́?
Ojú ti là báyìí ju ìgbà yẹn lọ. Ayé fóònù la wà, gbogbo èèyàn ló ní kámẹ́rà dání.
Gbogbo èèyàn ti tó ya àwòrán.
Kọ́mọ tó rìn láti bí ìdébẹ̀, ó ti rẹ́ni tí ó yá tí ó gbé sórí TikTok àbí orí íńtánẹ́ẹ̀tì àbí orí Facebook.
Kíá ní kíákíá, wọ́n á tún kọ orúkọ ẹ̀ sí.
Àkóbá ńlá ńlá ni ó jẹ́ fúrú òbí yẹn tí ò bá ṣọ́ra. Bẹ́ẹ̀ jẹ́ ṣe ń ṣe ṣùrùṣùrùṣùrù níbi tá ẹ gé yẹn. A gbọ́dọ̀ mú kúrò nínú àṣà lọ́wọ́lọ́wọ́ torí ibi tójú làdé. Olórin kan kọrin, ó ní ọ̀làjú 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 ló bayé jẹ́. Ṣé rí ibi tójú làdé? Ẹ gbọ́dọ̀ mú àwọn nǹkan kan kúrò láṣà nínú ìbáwí. Gẹ́gẹ́ mo ṣe sọ, oríṣiríṣi ọmọ ló wà. Àwọn ọmọ míì, ó lè jẹ́ pé ibi tó ti kọ́ wọ́n là ń gbà yẹn, òun ló máa jẹ́ kí ojú tì wọ́n, kán má ṣe ìwà yẹn mọ́.
Kán wá wọ́ ìwà burúkú bọlẹ̀.
Àwọn ọmọ kan bẹ́ẹ̀ ṣe ṣe tó,
Làyà wọn yí gbèsè.
Ó sì máa tún tẹ̀síwájú. Ìdí nìyẹn, kì í ṣe gbogbo nǹkan ló jẹ́ pé physical ló ń control.
Kì í ṣe gbogbo èèyàn ló gbàgbọ́ o, ṣùgbọ́n àwọn ẹ̀mí kan wà tó yẹ pé ó máa ń wà nídìí ọ̀rọ̀ ẹlòmíì. Kì í ṣe gbogbo èèyàn o. Àwọn ẹ̀mí kan, ọmọ kan jalè lọ́jọ́sí, ó ní ẹ̀sà inú ọ́fíìsì mi ló ti jalè, ó jí fóònù láàrin àwa bíi mélòó kan. Àwọn tó wà bí ní ìṣẹ́jú mélòó, ó yá bá ń pe gbogbo wọn wá, wọ́n ní wọn ọ̀rọ̀ ọmọ náà, ó yá ìwà lọlé ẹ̀. Nígbà tá a máa ṣe ìwádìí, mo ṣe ìwádìí débi tán ṣe ìwádìí dé, a rí fóònù padà. Kí ló dé tó ṣe jí? Ó ní bóun ṣe dúró yẹn, ẹ̀mí yẹn wá ní sórí fóònù yẹn bó ṣe wà ń bẹ̀, ó yá mu, ó yá jù sápò, ó yá jù sápò. Mo wá ṣèwádìí síwájú sí, mo wá rí i pé ọmọ ìtì ló ń ka ìwé tí ò yẹ kó kà. Àwọn ìwé tí bàbá ẹ̀ fi ń wá gbára nílé, ó ti lọ ń kà á. Àwọn ẹ̀mí tó ń bá ìwé yẹn rìn, ó sì ti ń dààmú ayé ọmọ yẹn. Ìyẹn ìwádìí tí mo ṣe, mo rí i pé kì í ṣe gbogbo nǹkan ló jẹ́ ká fi ojú lásán wò ó.
Ojú lásán.
Àwọn nǹkan míì wà, òbí gbọ́dọ̀ fi àdúrà tì í lẹ́yìn tó bá kó tó bọ́ sí orí.
Kó tó bọ́wọ́ rí.
Bẹ́ẹ̀ ni, òbí gbọ́dọ̀ fi àdúrà tì í lẹ́yìn kó tó bọ́ sórí. Tó ti pa ó bá ọmọ wí lórí nǹkan kan, rí pé ó pàpà ń ṣe lọ. Ìgbà míì a tún sunkún, "Mọ́mí mi ò ṣe mọ́," a tún lọ ṣe. Ó ti ń kúrò ní ojú lásán, ó ti ń bọ́ sí nǹkan míì.
Ẹ gẹ́gẹ́ bí mo ti wá béèrè ní àwọn tí wọ́n ń ṣe nígbà yẹn, ǹjẹ́ a lérò pé òbí ní ìgboyà láti ṣe irú rẹ̀ láyé òde òní?
Bóbi bá ní ìgboyà, òfin ní eléyìí tó ju ìgboyà lọ láti mú irú òbí bẹ́ẹ̀ tí ò bá ṣọ́ra. Tí òbí bá ní òun ní ìgboyà, òfin ó ní ìgboyà tó jù yẹn lọ láti mú irú òbí bẹ́ẹ̀. Ẹ má jà á dárú aṣọ bẹ́ẹ̀ ṣòro lákòókò tá a wà yìí.
Ṣòro. Ayé ti
Nígbà yẹn wọ́n ṣe lóòótọ́ o, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo sọ fún wa, mo ní disadvantages bọ́n ṣe na àwọn èèyàn kan, bọ́n ṣe ṣe wọ́n gbà yẹn, ó wà, anxiety, a lot of things, ó sì ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa. Kí tó di pé mo lè sọ̀rọ̀ láwùjọ, ìgbà tí mo bóyá mo dé part two higher institution ni, mi ò lè sọ̀rọ̀ láwùjọ torí training tó ti fún mi láti lè pé dákẹ́, dákẹ́ síbẹ̀. Bí mo ṣe ń train àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́, jọ ọmọ sọ̀rọ̀.
Mo fẹ́ gbọ́ tẹnu ẹ̀.
Mo fẹ́ gbọ́ tẹnu ẹ free. Ẹ jẹ́ kó mọ free láti sọ̀rọ̀. Kí n tó lè sọ̀rọ̀ láwùjọ níbi térò bá pọ̀ sí, ó gbà mí lákòókò gan. Térò bá ti wà ń bẹ̀, màá wá dákẹ́, ìwà ní ìgboyà yẹn ò wá ní sí torí home training tó ti kó wa láyà jẹ. Ẹ má jẹ́ kí òbí kó ọmọ láyà jẹ mọ́, kì í ṣe àṣà tó dáa. Àkígbe mọ́mọ́ dákẹ́, rárá o. Tọ́mọ bá béèrè ìbéèrè, àwọn òbí kan tiẹ̀ ní àṣà pé dákẹ́ jẹ́, kí ló mọ̀ ń tiẹ̀, ẹ̀yìn ń lọ. Wọ́n ní òrùn tá a bá ti fi ọmọdé, ó máa ń parun gbẹ̀yìn ni. Ojoojúmọ́ là ń dàgbà sí, ọmọ yẹn lágbẹ̀yìn, òun Òun látẹ̀yìn ṣe.
Látẹ̀yìn ṣe.
Tó bá béèrè fún láàyè àti béèrè ìbéèrè, ṣàlàyé fún tó bá yẹ, báyìí báyìí ló ṣe rí, báyìí báyìí ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà á kò pa ọmọ lẹ́nu mọ́, dákẹ́, ọmọ náà wá dákẹ́. Tírénì tó fún wa nígbà yẹn ni dídákẹ́ yẹn, ó sì kó bá mi dé àkókò kan, ó jẹ́ kí àwọn eré kan fò mí dá. Jẹ́ pé ìgbà tí mo á bẹ̀ sí ń sọ̀rọ̀, àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Òun ló dẹ̀ ń ṣẹlẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì wa lónìí. Tírénì ilé, ẹ rí pé Yorùbá wà lára ìran tó dàbí pé mi ò fẹ́ kú tèmi ló pọ̀ jù.
Wọn ò lè wá kú, wọ́n sì ní kì í joyè lè
Mi ò lè wá kú, òsì kí n joyè ilé bàbá rẹ̀. Mi ò lè wá kú o. Tá a bá ní gídígbò gídígbò yá kìíní kan, ohun tíjọba ṣe ò dáa, ká jáde sí gbòòrò. Ìyàwó ẹlòmíà ní, "Ah, baálé mi, àwọn ọmọ mi má ṣe kéré." Ara tírénì tó ti fún wa láti ìbẹ̀rẹ̀ ló kọ́ àwọn nǹkan wọ̀nyẹn. Ẹlòmíì tó yẹ pé ìyá rẹ̀ á pè pé, "Ah, kò síbi tó lọ, mo ti mú kọ́kọ́rọ́, mo ti jù sápò, jẹ́ kán máa lọ, Jẹ́ káwọn tó ń lọ yẹn máa lọ. Ẹ wá rí i pé bóyá rally tẹ́ fẹ́ ṣe, á wá rí tàrètàrè, kò wá ní nítumọ̀. Ohun tá a dẹ̀ fẹ́ jà fún, ohun tó yẹ pé ọjọ́ ọ̀la wa yóò fi dáa ni. Training tá ti fẹ́ lòmíì láti ilé, òun ló ó sì affect wa. Ìyẹn ò wá ní pé kí ayé dáa nípa pé a ti dá ọmọ lẹ́kun, a shut wọn down, a nà wọ́n dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń nà dáadáa wọn yẹn, àwọn ló ń kówó jẹ lónìí. Ìlú òyìnbó táwọn ti na ọmọ, tóyìnbó bá sọ nǹkan, ẹ bá bẹ́ẹ̀. Òyìnbó yìí sábà parọ́. Tẹ́ bá ti bóyìnbó sọ̀rọ̀ rí, tóyìnbó bá bínú, ó ti mọ̀ pé òun ò lè bínú pamọ́, yóò hàn lójú òun, á blush. Òyìnbó tó bá bínú, á sọ fún ẹ pé òun bínú, ṣùgbọ́n èèyàn dúdú wa bínú, ẹ̀ẹ́dẹ̀ ní rí, á dẹ̀ máa bá ẹ̀rẹ́ rí. Inú jìn.
Á fẹ̀jẹ̀ sínú, á máa tutọ́ funfun.
Á sì máa rẹ́rìn pẹ̀lú yín, ó sì ti ṣetán láti pa Olúwa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àkíyèsí jẹ́ ká mọ̀ wípé àwọn òbí míì wà tí kì í ṣe pé bóyá ó ní nǹkan kan pàtó tí ọmọ wọn ṣe, eléyìí ò ń ṣèbáwí, àmọ́ bóyá ìkanra tán ń gbé bọ̀ láti gbòòrò, ìkanra pé bàbá ẹ̀, mo béèrè owó lọ́wọ́ ẹ̀ láàárọ̀, kò fún mi, ìwọ náà tún wá ń bọ̀, ó tún wá ṣẹnu pẹ́tẹpẹ̀tẹ, ó tún wá ń béèrè nǹkan lọ́wọ́ mi. Àlejò wa, bó o ní ká ti sọ eléyìí sí láàrin ẹbí nígbà tí òbí tó bá ń fi ìkanra nǹkan tí ọmọ ò ṣe tó bá ń fi mọ, bó o lọmọ òun gan ṣe máa mọ àìdáa yàtọ̀ sí nǹkan tó dáa nígbà tó ọmọ ò ṣe nǹkan tẹ̀ ń fi ìkanra mọ, nígbà tó ṣe nǹkan náà ẹ tún máa fi ìkanra mọ? Ṣé ẹ rò bóyá irú ìgbésẹ̀ yìí ṣó máa ran ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́?
Ah, kò lè ran ọmọ lọ́wọ́ o. Under no condition ló yẹ kí òbí ní transfer of aggression lé ọmọ, torí gbogbo ohun tóbi bá ti ń ṣe, ẹ̀kọ́ ló máa ń jẹ́ fáwọn ọmọ, wọ́n máa ń wò ó.
Àwòkọ́ṣe.
Tí ọkọ àtìyàwó tí ọba jọjọ ń ṣeré, tọjọ́ ń ṣe, ọmọ ń wò ó. Bẹ́ẹ̀ bá ṣe ń báyàwó yín sọ̀rọ̀ nulẹ̀, ọmọ ń wò ó. Bó ṣe ń bí ìyàwó ṣe ń sọ "my dear", ọmọ ń wò ó. Gbogbo nǹkan tá à ń ṣe wájú ọmọ, ẹ̀kọ́ ló máa ń jẹ́ fún ọmọ, either directly or indirectly. So a gbọ́dọ̀ kíyèsára, a gbọ́dọ̀ wà careful nígbà tọ́mọ ò bá ṣẹ̀, tá a dẹ̀ fi kanra mọ́. Nǹkan tá à ń kọ́ ọmọ yẹn ni pé ẹni tí ò bá ti ṣẹ̀ ẹ́ o, tí wọn náà bá ti jáde, fi ìkanra mọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ọmọ náà wá doníkanra, á wá di pé ẹ wò náà, ẹ wò gbòòrò wa, tá a bá ń drive lọ, ìkanra ti wà lára àwọn èèyàn.
Ó pọ̀.
Ó tí ì kọlu o, lọ́mọ gbogbo kíní kan á ti ẹlòmíì àti bu èpè, á dẹ̀ yàkà báyìí, ó tí ì kọlu o.
Àfi ẹni pé ẹ ti kọ lẹ́sẹ̀.
Ó kàn rí pé ọwọ́ ẹ̀ bóyá ó súnmọ́ apá ọ̀dọ̀ tiẹ̀, á dẹ̀ ti yàká, ti sọ gbogbo ẹ̀. Ìkanra wà ń gbòòrò. Kó tó máa sọ pé economy ti jẹ́ kára ẹlòmíì kan. Ṣé ẹ get nǹkan tí mò ń sọ?
Ètò ọrọ̀ ajé.
Ètò ọrọ̀ ajé.
Nígbà táwọn ọmọ mi bá ti wà nínú irú mọ́tò yẹn, tẹ́ni yẹn ṣe bẹ́ẹ̀ yẹn, èmi mi ò rí dá ẹni yẹn lóhùn padà nítorí Àwọn ọmọ, torí ẹ̀kọ́ mo fẹ́ kọ́ wọn.
àwọn ọmọ.
Mo ti mọ̀ pé nǹkan tẹ́mi bá fi dáhùn, á jẹ́ ẹ̀kọ́ fáwọn ọmọ mi pé bó ṣe ẹ̀ka ṣe máa dáhùn nìyẹn.
Wọ́n máa
Ọ̀pọ̀ ìgbà, irú ẹni tó bú mi lórí steering, màá wò, màá rẹ́rìn.
Ẹ ṣeun. Kò sí bí a ti fẹ́ sọ̀rọ̀ ìtọ́jú ìbáwí fún àwọn ọmọ tí a ò ní mẹ́nuba àwọn tó jẹ́ alágbàtọ́. Bẹ́ẹ̀ ni. Ipò alágbàtọ́, bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ òbí ọmọ láì kúkú ṣe pé òun ló jẹ́ òbí rẹ̀ ní ojúlówó ni. Àwọn tó jẹ́ alágbàtọ́ yìí, ṣé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, èwo ni wọ́n ń jẹ̀bi rẹ̀? Ìbámọwí lọ́nà tó lòdì ni àbí àìbá ọmọ wí rárá rárá? Torí ẹlòmíì ó di alágbàtọ́ nítorí pé òun náà ń wojú Ọlọ́run. Irú ọmọ tó wá fi sọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀, irú alágbàtọ́ bẹ́ẹ̀ yóò wá sọ ọmọ náà di góòlù téèyàn gbọ́dọ̀ máa kẹ́, lọmọ wàá di àkẹ́bàjẹ́ ọmọ.
Àkẹ́jù, àkẹ́bàjẹ́, àkẹ́rà.
Bẹ́ẹ̀ni. Àti eléyìí tó jẹ́ alágbàtọ́ tó dàbí ẹni pé Ọmọ dọ́dọ̀ rẹ̀ lálámọ̀rí pé àwọn òbí ọmọ ọ̀hún, apá wọn ò ká ìtọ́jú ọmọ, bóyá lórí ọ̀rọ̀ ajé àbí lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni wọ́n fi mú ọmọ wá sọ́dọ̀ rẹ̀ tó fi di alágbàtọ́ ọmọ yìí. Tí àwọn irú alágbàtọ́ bẹ́ẹ̀ yóò sì wá máa hùwà tó lòdì sí ọmọ ọ̀hún ní lálámọ̀rí pé ọmọ ọ̀hún wá ń ṣe alábàápín nínú ètò àǹfààní tí àwọn ọmọ tiẹ̀ ní. Èwo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbàtọ́ jẹ̀bi rẹ̀? Tàì má bọ́mọ wí rárá, sísọ ọmọ di àkẹ́bàjẹ́ ọmọ ọlọ́dún ni, àbí ti bíbọ́mọ wí lálábàáwí jù nínú ilé tí yóò sọ ọmọ di tí yóò máa gbé àpá káàkiri? Èwo gan làwọn alágbàtọ́ jẹ̀bi rẹ̀?
Alágbàtọ́ póríṣi méjì. Àwọn alágbàtọ́ tó jẹ́ ọ̀dọ́ tó sì young, wọ́n máa ń bọ́mọ wí jù ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń bọ́mọ wí jù ni. Wọ́n dẹ̀ máa ń fún àwọn ọmọ tiwọn ní privilege tó yàtọ̀ sí ọmọ ọlọ́mọ. Wọ́n á pè ọmọ ọlọ́mọ ni. Ọ̀rẹ́ ni.
Ojúṣàájú máa ń wà.
Bẹ́ẹ̀ ni, ojúṣàájú wà. Ìyẹn ló common jù. Alágbàtọ́ kejì, bóyá ìyá àgbà, bàbá àgbà, grandpa, grandma, wọn lọ fọmọ tì, irú ọmọ máa ń sábà bàjẹ́. Ẹ mo ṣe ó rà pé mo ti sọrí lórí ètò wa pé irú ọmọ yẹn máa ń bàjẹ́, torí egungun tí grandpa fi bọ́mọ wí ò sí bẹ̀ mọ́, egungun tí grandma fi bọ́mọ wí ò sí bẹ̀ mọ́. Bó bá kẹ́ ń sọ̀rọ̀, á dà pé ó ń sọ̀rọ̀ lásọjù, á tún bọ́ sódì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè tí mo ń kọ́ sọ ṣáájú yẹn ló jẹ́ pé ìbáwí ó máa wá bọ́ sí extreme. Àbáwí pé wọ́n ní ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Pé wo ṣé orí bí tí mo rán ẹ yẹn, bó ti wù kílẹ̀ ṣe, bó ṣe wù kó kílẹ̀ ṣe ṣú tó, o gbọ́dọ̀ dé o.
O gbọ́dọ̀ wá jábọ̀ fún mi ní àyè.
Tó bá ṣe ọmọ tiẹ̀ ló ránṣẹ́, tílẹ̀ bá ti ṣú, ìwọ sùn sọ́hun o, má kọjá sọ́nà o. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Àwọn àwọn pé kì í kúkú ṣe tèmi. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa. Gbogbo ọmọ tó wà láyé pátápátá tọ́lọ́run fún wa, bóyá ọmọ tó jẹ́ tiwa gangan àbí eléyìí tí ì ṣe tiwa, alágbàtọ́ la jẹ́ fún.
Àti tá a bí.
A gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ bí agbára wa bá ṣe bó bá ṣe gbé.
bó bá ṣe
Ibi tá a bá wa ti ṣe ohun tó tọ́, bá wá di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn á bọ́ sí, ó lè bọ́ sí nǹkan míì. Bóyá irú ọmọ tá a ní pé tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ó wá nà án, nǹkan kan tó fẹ́ bá wí lé nínà yẹn wá ti kọjá ìbáwí, ó wá ti ń bọ́ sí nǹkan míì.
Ó ti ń di ìfìyà jẹ ni.
Irú àwọn ìyá tó yẹ pé ọkọ wọn ó ti bímọ tẹ́lẹ̀ kó tó wá fẹ́ irú obìnrin yẹn, á wá máa wò pé ṣé mi ló pàyà ẹ ni, àbẹ́mi ló lé ìyá ẹ kúrò nílé ọkọ ni. Á wá máa fi ìyà ìyá ẹ̀ jẹ ọmọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí ìyá ẹ ṣì wà nílé yẹn ló ti ń wo ibùdókọ̀ yẹn pé "Ah, mo fẹ́ gba bímọ ẹni lọ́wọ́." Ọmọ yẹn láwá forí fà ìyà tó kù. Sọ irú ọmọ bẹ́ẹ̀ kì í ṣèbáwí, wọ́n á nà bí ejò àìjẹ ni.
Lálámọ̀ rí i pé àwọn ti fojú ohun ojú wọn wò ó wíwo pé ọmọ ẹ̀ fẹ́ dí àwọn lọ́wọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bí ò tiẹ̀ di lọ́wọ́, ìkórìíra kan wà tí ó jẹ́ pé a ò lè ṣàlàyé rẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ọ̀rọ̀ láti gbọ́ yìí o lẹ́nu àlejò wa lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún wa lótòní ta pè ní ọ̀nà ìbọ́mọwí àti ipa rẹ̀ lórí ayé àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, ọ̀nà yòówù tí a bá fẹ́ gbà láti bá ọmọ wí, àlejò wa ń sọ fún wa pé ìwọ̀ntúnwọ̀nsì ó ṣe pàtàkì, ìyẹn ọ̀kan. Bákan náà ní eléyìí tí wọ́n jẹ́ kó yé wa pé ayé ti dayé ọ̀làjú, àwọn ìlànà kan wà tó jẹ́ pé òfin ò lè fààyè gbà á rárá rárá. Torí ìdí èyí, a gbọ́dọ̀ rí i pé ìlànà yòówù tí a fẹ́ lò láti fi bọ́mọ wí kì í ṣe eléyìí tí yóò mú wa gbé ìgbésẹ̀ láti tako àwọn òfin tó ní í ṣe pẹ̀lú ètò ìbọ́mọwí. Bẹ́ẹ̀ ni, eléyìí ṣe pàtàkì. A gbọ́dọ̀ ṣe ìdámọ̀ àwọn ìlànà tí a fààyè gbà nínú òfin. Bóyá a jẹ́ òbí ọmọ ni o, àbí a jẹ́ alágbàtọ́, àbí a tiẹ̀ jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́, àbí a jẹ́ adarí ètò ẹ̀kọ́ pàápàá, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló nílò ìwọ̀ntúnwọ̀nsì tí a sì gbọ́dọ̀ ṣe Gẹ́gẹ́ bí ìlànà òfin bí ó ti fààyè gbà wá. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Kẹ́ ẹ tó máa lọ, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Comrade Ayọ̀ Milord.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Bímbọ́.
Mo mọ̀ pé kò tí ọ̀rọ̀ náà tí ì kàn án.
Ó kù díẹ̀.
Ó kù kínkín.
Kínkín.
Ó wàá múra sí i. Eléyìí tó gbọ́ lónìí, ó wà ibi tó kọ sí. Ó kọ síbì kan, lọ fi pamọ́.
Jáwé àti kó fún mi níwèé tí màá kọ sí.
Kò sí ìyọnu.
Jáwé kan fún mi bẹ́ẹ̀ yẹn.
Kò sí ìyọnu, gẹ́gẹ́ bí Yorùbá ti máa ń sọ, wọ́n pé kó o kọ́ sọ́wọ́ òsì rẹ.
Ọwọ́ òsì.
Kó má bàa Ọwọ́ òsì rẹ ló kọ sí.
Kí n má kọ sí ìwé. Kò wá ní parẹ́ tí bá ń fọṣọ.
Irọ́, ọwọ́ òsì, ọwọ́ òsì kò ní.
Ọwọ́ méjèèjì mo fi ń fọṣọ, Bímbọ́.
Ẹ̀yìn ó dáa, ọwọ́ ó kù sọ́wọ́ rẹ bó bá ti ṣe sí. Dágbére fáwọn ará ilé náà.
Ẹ ṣeun, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tí ẹ ti darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. Mo nígbàgbọ́ pé ti gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Fún èmi o, mo ti kọ́gbọ́n láàárọ̀ yìí. Kódà mo kọ́ wípé bí ọmọ bá ṣe ohun tó tọ́, a ó gbóríyìn fún. Tó bá dẹ̀ ṣe eléyìí tó kù káàtó, a tún máa bá wí ní ọ̀nà tó jẹ́ ìwọ̀ntún ìwòsì. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèké lọ́wọ́ ní Olúwaṣeun ọmọ Azan tẹmù sí àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀, tí ẹ ń wo ètò Káàárọ̀ Oòjíire lórí àtẹ ti StarTimes àti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ń ra dátà tẹ́ fi ń wo àtẹ wa lórí YouTube. A dúpẹ́, a dúpẹ́ pé òkun. Ọwọ́ tí ẹ fi ń ná owó náà, àkàndùn ò ní mú yín lọ́wọ́ o. Ibi tí ẹ sì ti ń mówó, ẹ ò ní ní àjáde àpò. Ọlọ́run yóò máa bù sí fún yín ni. Àbùdí ni ti olókun, àbùdí ni ti ọlọ́ṣà. Ọlọ́run yóò máa pèsè fún yín níbi gbogbo. A fi àkókò yìí pè gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá àti àwọn ilé ìtajà ńláńlá pẹ̀lú àwọn ilé ìwé àti ilé ìjọsìn láti wá láti gbé àwọn ìpolówó ọjà wọn àti àwọn àkànṣe ètò wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Ẹ lè wá ṣe onígbọ̀wọ́ nínú ètò yòówù tí ó bá wù yín. Bákan náà ni ẹ̀yin gangan ẹ lè wá ṣe ètò nílé iṣẹ́ wa. Àyè wà. Bẹ́ẹ̀ ni ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa ní gbólóhùn. A ó fi tiwa, a ó fi gbé tiyín lárugẹ. Tó ǹjẹ́ títí di ọjọ́ mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni, kò sì ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.